Èèyàn ní pa. Sáàdẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ èèyàn pípa. Kí lọ́ba dẹ́dà sọ? Man qatala mu'minan muta'ammidan, ẹni tó pa olùgbàgbọ́ òdodo tó máa máa pa, ó ní fajaza'uhu Jahannam. Ó yọ ẹ̀san rẹ̀ ní pé yọ̀wọ̀ náà jahannama. Kò fi máa bá wọn. Ó ní khalidan fiha, yóò máa wà ń bẹ̀ lọ gbére. Ṣé ó wà ní ọ̀nà gbére dandan? Ọba adẹ́dà tún ní ìbínú ó tún máa bá lórí rẹ̀. Kò tún ó ní wàlá aláwọ̀ ìyọnú òun ló jìnnà sí. Kò wá fi máa bá wọn. Wa a'adda lahu 'adhaban sa'ira. Yóò wá mú ìyà tó peléke lóríṣiríṣi. Yóò wá ṣe ní peléke ìpeléke ìpeléke lórí. Ìjẹ́ pé tí mùsùlùmí ń bá fẹ́ ṣe nǹkan kan, kí ni kó máa rò? Nítorí fẹ́ dáwọ́lé, kí làtúbọ̀tán rẹ̀?